Olóṣù kan wọ́n tún fi lé wọ́n ní olóṣù kan eléyìí tí wọ́n gùn lẹ́yìn òun ló wà lọ́wọ́ lákòótá wáyé ní ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ẹni tí í ṣe alákòóso fúnra àwọn òṣìṣẹ́ tòun ti ìdásẹ́lẹ̀ ló wá ṣẹ́wọ́ sí wọn ní ọjọ́ Àbámẹ́ta ìyún eléyìí tó kọjá lọ yìí wípé ó yẹ wá ẹjẹ́ àjòkó kájìjọ dìnà dúrà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n ìyanṣẹ́lódì ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní fojú kẹ̀kẹ́ láti ọjọ́ Ẹtì Friday àyè àtẹ̀já tó kọjá lọ yìí. Wọ́n ní ṣùgbọ́n ìròyìn ọ̀hún ẹni tí í ṣe ìpàdé pàtàkì ọ̀hún ó tún tẹ̀ sọ́wọ́ wájú lánàá òde yìí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé. Wọ́n ní ṣùgbọ́n títí di àkókò tá a wà yìí níṣe ni ìdúnadúrà ń lọ lọ́wọ́ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n gbà tó di lánàá òun ni alága ẹgbẹ́ àwọn ASUU lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, níbẹ̀ ló ti fi àtẹ̀jáde léde sétí àwọn oníròyìn wípé kẹ́ yàtọ̀ fún àhesọ kan eléyìí tó ti ń lọ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà wípé ààrẹ Muhammadu Buhari ti buwọ́lu owó tùlù kan, bílíọ̀nù gbé bílíọ̀nù fa bílíọ̀nù lọ́wọ́. Osodeke ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kọ́hún òun ní ìròyìn ẹlẹ́jẹ̀ eléyìí tó ń lọ káàkiri nínú àwọn rédíò tí aáyán ti kú sínú ẹ̀ o. Àwọn ò tí ì rí gbọ́, bẹ́ẹ̀ làwọn ò tí ì rí ìwé kankan gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀ léde Nàìjíríà níbi tí wọ́n ti buwọ́lu bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀fà bílíọ̀nù lọ́wọ́ kankan fún ẹgbẹ́ ASUU. Ṣùgbọ́n títí di àkókò tí òun bá wọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ yìí, ìdúnadúrà sì ń lọ lọ́wọ́ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU. Wọ́n ní síwájú òun ni ẹgbẹ́ ASUU ńlẹ̀ Nàìjíríà òun ni wọ́n ti sọ̀rọ̀ kùbákùgbé sí àwọn mínísítà mínísítà kọ̀ọ̀kan eléyìí tó ń bẹ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, ṣùgbọ́n tí wọ́n ti gbé owó tó tó mílíọ̀nù lọ́nà 100 náírà, àbàtẹ̀ ₦100 million tí wọ́n ti gbé kalẹ̀ kàṣàgbùà wípé àwọn fẹ́ fi gba fọ́ọ̀mù, àwọn fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní irúfẹ́ àwọn mínísítà báyìí gẹ́gẹ́ bí mínísítà kejì fún alákòóso fẹ́tọ̀ ẹ̀kọ́ lẹ̀ Nàìjíríà Nwajú Wíbà, wọ́n níṣẹ́ rí ìwà tí òun gbé ó burúkú jáì nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tòun tí àwọn olùkọ́ lẹ̀ Nàìjíríà tí kálukú wọn bẹ́ẹ̀ lé tí wọn ò ríṣẹ́ ṣe, tó wá jẹ́ pé mínísítà lẹ́ka ètò ẹ̀kọ́ ó ní owó tó tó mílíọ̀nù lọ́nà 100 náírà rí gbé kalẹ̀ tòun tí àwọn alákòóso kọ̀ọ̀kan lẹ̀ Nàìjíríà. Òṣòdẹ̀kẹ́ ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fọkànbalẹ̀ kẹ́ ẹ sì fojú sọ́nà níbi tí ìpàdé.
Buhari òun náà ló jẹ́ pé ó ti gbéra pa lálẹ́ àná, ó dìlú Abidjan, olúùlú orílẹ̀-èdè Côte d'Ivoire. Ibẹ̀ gan ló ti máa bá wọn péjọ síbi ìpàdé àpérò kan tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún irú rẹ̀, eléyìí tó jẹ́ ìpàdé àpérò fún àwọn orílẹ̀-èdè kan tí ọ̀rọ̀ kan eléyìí tó ní í ṣe pẹ̀lú bá a ti máa gbógun ti ọ̀gbẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ pé ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ òròyìn, Garba Shehu, òun náà ló fi ọ̀rọ̀ ọ̀hún síta o wípé àkórí ìpàgọ́ tí wọ́n fẹ́ lọ ṣe náà ní ilẹ̀ ìṣẹ̀mí àti àpẹẹrẹ rẹ̀ láti inú ọ̀wọ́n gógó wọnú ọ̀pọ̀ yanturu. Àgbẹ̀pọ̀ òun náà ni wọ́n máa ṣe o láti sọ̀rọ̀ lórí ọ̀gbẹlẹ̀ eléyìí tó ṣeé ṣe kó balẹ̀ ayé jẹ́ ní pàtàkì bó ṣe kó ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Muhammadu Buhari náà ló jẹ́ pé lálẹ́ àná ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2022 yìí, òun náà ló gbéra o lọ sílùú Abidjan láti ìlú Àbújá. Ibẹ̀ gan pàápàá lòun náà ti lọ fi dá rẹ̀ hàn ìpinnu olórí lágbàáyé ìkọ́ pàtàkì ní èmi náà. Àwa gbọ́ ìpè níbi ètò ọ̀hún, oríṣiríṣi àwọn orílẹ̀-èdè òun náà ni wọ́n máa sọ̀rọ̀ lórí bí ọ̀gbẹlẹ̀ bó ti ń bá wọn fínra àti ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń gbé láti kojú ọ̀gbẹlẹ̀ eléyìí tó wà lórílẹ̀-èdè wọn o. Àwa gbọ́ ìpè ìfọwọ́sowọ́pọ̀ àti ìfọ̀rọ̀gúnmọ́ òun náà ni gbogbo wọn máa sọ láti lè wá ìyanjú sí ọ̀rọ̀ ọ̀gbẹlẹ̀ àti bó ṣe ti kó bá gbogbo àgbáyé ìyẹn lápapọ̀. Ó wà inú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Lójú òpó Facebook kẹwàá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété òun lẹ́ẹ̀ máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun ti dà ń síkí rékété lẹ́ẹ̀tún máa wo dòdòmídòmí.
Yes, kẹ́.
Dòdòmídòmí lẹ́gbàsí mi tòun ti tó kọ́lọ́n kó sàánú irùngbọ̀n yìí ní Irùngbọ̀n yìí ní ti Ṣèyí Kìdàhúdù ọlọ́rin àgbáyé.
Tòun ti kò morúkọ rẹ̀. Àwọn ará ilé kún mọ ọ̀rọ̀ tí wọ́n ń wò.
Ọyá ẹja ní í ṣó lọ́sọ́wọ́ wájú. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ti fohùn ránṣẹ́ láti ìlú Abidjan, orílẹ̀-èdè Cote d'Ivoire ọ̀hún ló wà níbi ìpàdé àpérò eléyìí tó jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé eléyìí tí Buhari lọ rèé ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ wo ni Buhari fi ránṣẹ́ sílùú Àbújá eléyìí tí sọ́lù lórílẹ̀-èdè Nàìjíríà? Buhari pa á láṣẹ fún ẹni tí ṣe alákòóso tòun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àti ọ̀rọ̀ tó kan ará ìlú lórílẹ̀-èdè Nàìjíríà wípé kó fi àtẹ̀jáde amílẹ̀ tìtì kan léde látàrí ìṣẹ̀lẹ̀ ìpani nípa ẹ̀sìn eléyìí tó wáyé ní agbègbè tó ń pè ní agbègbè Dánrí.
Wọ́n ní agbègbè Dárí yìí, abúlé tó ń pè ní Káláhẹ́ òun ló wà ní ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn ikọ̀ agbébọn kan tó ti ṣòro bí agbọ́n tí wọ́n sì dẹ́mi àwọn èèyàn légbodò ní ọjọ́ Àìkú Sunday eléyìí tó kọjá lọ yìí. Àtẹ̀jáde alágbára eléyìí tí àwọn gbẹ́lẹ̀gbẹ́ pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ètò ìròyìn tòun ti ọ̀rọ̀ tó kan ará ìlú, Malam Garba Shehu, tó fi ta lánàá lánàá ọjọ́ Àìkú Sunday, níbẹ̀ ló ti ṣe lálàyé pé Buhari ti fohùn ránṣẹ́ láti ìlú Abidjan, níbi tó ti kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ àwọn ikọ̀ agbébọn kan eléyìí tí wọ́n tún sọ̀rọ̀ àwọn di báràkà tí wọ́n yabo ìjọba ìbílẹ̀ Bakura eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna ní ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti yabo agbègbè kan tí wọ́n ń pè ní Kálẹ̀. Wọ́n ní agbègbè Kálẹ̀ yìí, ìpínlẹ̀ Zamfara ló wà. Wọ́n ní bẹ̀ lọ́tún ti dẹ́mi àwọn èèyàn légbodò lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ní bẹ̀ ní Buhari ti fi ìbínú sọ̀rọ̀ sétí àwọn ọmọ ológun, àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan, yálà ti ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ àti àwọn tìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé tẹ́ ẹ bá kẹ́fì èyíkéyìí ikọ̀ agbébọn bandit, ẹ mú un balẹ̀. Tẹ́ ẹ bá kẹ́fì èyíkéyìí agbésùmọ̀mí terrorist, ẹ má jò ó lọ. Wọ́n níbẹ̀ tẹ́ ẹ bá kẹ́fì èyíkéyìí elétò domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ró, ẹ gbọ́dọ̀ jò ó lọ. Àwọn tí wọ́n bá ti wá nẹ pẹ́pẹ́ bora àwárí tí obìnrin wà kọ́ bẹ̀, òun ní kẹ́ ẹ fi ọ̀rọ̀ òun ṣe o. Àtẹ̀jáde alágbára eléyìí tí Malam Garba Shehu tó fi ìta lórúkọ Buhari, níbẹ̀ ló ti ṣe lálàyé pé wọ́n máa jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́ lákòótá wàyè wípé àwọn ikọ̀ agbébọn wọ́n lè máa yọ bọ́rọ́ nígbà tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò tí wọ́n bá mú wọn láwọn apá ibì kan. Wọ́n ní ṣùgbọ́n lábẹ́ bó ti wulẹ̀ kórí, lábẹ́ bó ti wulẹ̀ kí wọ́n lè sátó, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gba sọ̀sọ̀rọ̀ nú ẹ̀ fún èyíkéyìí ikọ̀ agbébọn eléyìí tó bá ní omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tó ń tòrò mínímíní yìí, òun lòún fẹ́ máa dàrú o. Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà.
Inú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí láti rí ìròyìn eléyìí o, eléyìí tó sọ wípé àwọn bàbá sójà tó jẹ́ pé lásìkò ogun abẹ́lé òun náà ni wọ́n jà fórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀wù ẹ jẹ́ kí wọ́n gbójú mbẹ̀, wọn ní owó ìfẹ̀yìntì kan tíjọba Nàìjíríà sọ fún wọn o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn láàárọ̀ yìí, iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti gbé ìròyìn jáde wípé èyíkéyìí ẹni tó bá wọṣẹ́ ológun lákòókò abẹ́lé tó dẹ̀ jà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣe ríru wọn, kò sí owó ìfẹ̀yìntì kan gbọ́dọ̀ máa retí lọ́wọ́ ìjọba Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àwọn ajagunfẹ̀yìntì ọ̀hún òun náà ni wọ́n ti bọ́ sígboro wípé ó ti di ọdún 44 báyìí, 44 years, eléyìí tó jẹ́ pé àwọn ti lọ sójú ogun láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà nígbà ogun abẹ́lé, ṣùgbọ́n títí di àkókò yìí, àtọwọ́ fẹ̀yìntì àtọwọ́ àjẹmọ́nu, kò séyìí tíjọba Nàìjíríà eléyìí tí wọ́n fún àwọn nínú rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ajagunfẹ̀yìntì ọ̀hún tí wọ́n pera wọn ní àgbà inú ológun òun náà ló jẹ́ pé wọ́n fi ẹ̀sùn kan ìjọba Nàìjíríà ipe ṣe ni wọ́n pa àwọn tì láti ọdún 44 sẹ́yìn títí di àkókò yìí. Àwọn ti kékèké, àwọn yányányán o, kò sí kan tíjọba Nàìjíríà tí wọ́n gbọ́ mẹ́. Ṣùgbọ́n nígbà tí òun sọ̀rọ̀, ẹni tó jẹ́ olùdarí lápapọ̀ fún àwọn ajagunfẹ̀yìntì ọ̀hún, Bàbá Wande Phillips, òun náà ló wá ṣèbúra pé àwọn máa bọ́ sí gbòòrò ni o. Ẹ wò ó, ẹ̀jẹ̀ tá a fi jagun ológun fórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 44 sẹ́yìn, ó sì ń bẹ lára wa. Tó bá fi di ọjọ́rú ọjọ́ Wednesday tíjọba Nàìjíríà ò bá ṣohunkóhun, ẹ máa rí wa nígboro. Bá a ti dàgbà tó yìí, a máa fọ́ká sí gbòòrò ni o, tá a máa máa pèsè káàkiri kẹ́ ẹ lè mọ̀ pé inú ń bí wa gidi. Ṣùgbọ́n nígbà tí òun fi èsì sọ̀rọ̀ lọ́jọ́ Ẹtì lánàá, ẹni tó jẹ́ alukoro ìyẹn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọláyínká Lawal, òun sọ̀rọ̀ jáde. Ó láwọn bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, wọn ò mọ ohun tí wọ́n ń sọ ni. Ṣe rí inú òfin òṣìṣẹ́ fẹ̀yìntì iléeṣẹ́ ológun Nàìjíríà, ẹni tí ò bá ṣiṣẹ́ ológun tó fi pé ọdún 15 kó tó fẹ̀yìntì, kò sówó fẹ̀yìntì kan tírú rẹ̀ tó máa gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà o. Ó ní ẹ bá wa bí wọ́n léèrè, ọdún mélòó gan ni wọ́n fi ṣiṣẹ́ sí Nàìjíríà? Ṣé wọ́n ṣe ọdún 15 ni? Ẹ bá wa sọ fún wọn ni o. Àwọn tí wọ́n kóra wọn jọ lórúkọ ẹgbẹ́ kan, wọn ò mọ ohun tí wọ́n ń sọ ni. Kò sí owó ìfẹ̀yìntì kan tíjọba Nàìjíríà tó lè sọ fáwọn ológun tí wọ́n jà lákòókò ogun abẹ́lé. Ó wà inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Níbi tá a bá ìròyìn dé yìí, nínú ìwé ìròyìn The Punch, ẹgbàá kókó ròyìn kẹ́ ẹ mú un dání. Wọ́n ní ọ̀rọ̀ dàbí eré orí ìtàgé nígbà téèyàn bá ń wo sinimá nínú létẹ̀yẹ kásẹ̀ lẹ́sẹ̀, nígbà tí Rauf Arẹ́gbẹ́ṣọlá, ọ̀gbẹ́ni alákòóso níjọba àpapọ̀ léde Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí ni, wọ́n níbi ìpàdé àpérò tí àwọn àgbààgbà nílẹ̀ káàárọ̀ òjíire bí tí wọ́n pè láyà ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní Rauf ó kọ̀ láti sórí, ó kọ̀ láti bà á lọ́wọ́. Nọ́mbà tó ní ọ̀dà ọ̀rẹ́ ìyá àjókòó sẹ́gbẹ̀ẹ́ Gbóyèga Oyètọ́lá, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Arẹ́gbẹ́ṣọlá tó ní láyé, èmi ò jókòó sẹ́gbẹ̀ẹ́ Oyètọ́lá o. Ọ̀rọ̀ dàbí eré orí ìtàgé pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìpàdé alágbára àwọn tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan lẹ́kùnrẹ́rẹ́? Ó ń bẹ́ ń bí àwa fẹ́ polówó ọjà lásán ni.
Ẹgbẹ́ ta ni bàbá Kàbírù wá jókòó?
Tó ẹgbẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Oh my God, ẹ gbọ́rọ̀ ìyẹn, à ń padà bọ̀. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ máa yọ́nú sí mi.
Àkànkọ́ fún tandi tandi kọ̀kọ̀ fọkọroko afáàtà àfira tàǹdì tàǹdì kọ̀kọ̀ yẹ̀nà. Kí ni tàǹdì tàǹdì fojú kẹ̀ló kọ́ sí ló gba wàhálẹ̀. Ìgbà ọ̀tún tún ti dé tán nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà láti kan ìtàn ọ̀tun. Bẹ́ẹ̀ sì ni ìrìn àjò 20 ọdún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn tòótọ́ tó nífẹ̀ẹ́ ètò ààbò tó dúró re, ètò ẹ̀kọ́ tó yè kooro, iná ọba tí kì í ṣẹ́jú, ètò ìlera alábọ́dé tó múnádóko, tòun ti òpópónà tó yọ kùlùlù, kó o gbìyànjú láti forúkọ lẹ̀ gba káàdì ìdìbò rẹ kó o fi lè láǹfààní láti dìbò yan aṣíwájú tòótọ́ tí yóò mú gbogbo àwọn èròǹgbà wọ̀nyí wá sí ìmúṣẹ. Olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, obìnrin takuntakun tí ò kóyà àwọn obìnrin akẹgbẹ́ kéré, tí ó sì sọ pé tàwọn ọkùnrin báwo, arábìnrin Mọ́ndélé Sharafa Yusuf ló ń kéde wípé má gbowó lọ́wọ́ olóṣèlú kó o tó dìbò. Dìbò fọmọlúwàbí ènìyàn kó o má bàa ta ogún ìní rẹ.
Máa yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ máa rí.
Eléyìí gángan dùn torí pé bàbá ṣe báyìí á dùn ní iléeṣẹ́ Atlayo Estate and Homes Limited, torí pé àǹfààní yìí kọjá bẹ́ẹ̀. Ilẹ̀ onígangan àti ilẹ̀ ìyànà gúnfàtì randa 150,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní òbúrà òwú ládìrín extension akíjọ́rílàlà. Ilẹ̀ Atlayo Glorious Point Estate náà ń ta wàràwàrà. Bẹ́ẹ̀ bá ti rẹ̀ èyíkéyìí náà wọn lẹ̀ gba àpò ìrẹsì kan sí i ká fi ṣọdún ìtùnú àwẹ̀. Ilé oko wọn alábàtẹ̀rinlẹ̀ ìṣìún múlọ́gẹ̀dẹ̀ kọ́ba pẹ́ 30,000 ní plọ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gbòdìdì sí i. Àwọn onímọ̀ sì ti wà ńlẹ̀ láti ṣàlàyé fún yín lórí oko tí ò bọ̀ oko yín mu. Lọ́lọ́ báyìí, ẹni yòówù tó bá ti ra ilé oko ńlẹ̀ tì í torí pé ẹni márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó fi ọ̀kọ̀ àṣìpàjẹ́. 30 ilé ìjà lónìí Lagos Abẹ́òkúta Expressway lọ́nà tó lọ sí Bíórì Láfẹnwá Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ó yá, àǹfààní yìí kò gbọdọ̀ pẹ̀lú torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Ọjọ́ 10 oṣù tá a wà yìí làǹfààní yóò parí.
Stewardship, stewardship, stewardship. Ẹgbẹ́ àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, Nigerian Labour Congress, NLC, ń fi àkókò yìí pé gbogbo ènìyàn síbi gbàgede ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn olóṣèlú lórí iṣẹ́ ìrìnjú wọn sí àwọn òṣìṣẹ́ àti àwọn tọ́rọ̀ kàn ní yíká ìpínlẹ̀ Ògùn, ọjọ́ Wednesday, ọjọ́ 11 oṣù títí Wednesday, 1st of June 2022. Báyìí làwọn ètò wa ṣe lọ. Lọ́jọ́ kẹ́nẹ́, sẹ́nitọ̀ tó ń ṣojú Ògùn West ní àlejò wọn. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojú Ìmẹ̀kọ Àfọ̀, Yewa North àtàṣojú Ifọ̀ Ewékòró bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ títí di aago 6 ìrọ̀lẹ́, 18th of May. Sẹ́nitọ̀ tó ń ṣojú Ògùn yìí àti ọmọ ilé ìgbìmọ̀ aṣojú Yewa South, Ìpókíà, Ìjẹ̀bú North, Ìjẹ̀bú East àti Waterside, 25th of May. Sẹ́nitọ̀ Ògùn Central, ọmọ ilé ìgbìmọ̀ aṣojú Adó-Odò Ọ̀tà, Ìjẹ̀bú Òde, Odò Ògbólú àti Ìjẹ̀bú North East, 1st of June 2022 àṣekágbá rẹ̀ o. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojú Abẹ́òkúta North, Ọbáfẹ́mi Owódé Ọ̀dẹ́dá, aṣojú Ìkẹ́nẹ́, Ṣàgámù, Rẹ́mọ North àti aṣojú tí ń ṣojú Abẹ́òkúta South. Gbọ̀ngàn ìgbàlejò wa ní NSC Secretariat, Lẹ́mẹ̀ Abíọ́lá Way, Abẹ́òkúta. Fún àlàyé, 08033478586 tàbí 07037299428. Ògùn NLC Political Stewardship Platform 2022. Let us begin.
Kàṣà ilé Fabdos Family Estate and Investment Limited tún ṣẹ́yọ o. Ó yẹ tún gba tuntun tá a tún gbé dé lórí àwọn ilẹ̀ wa gbogbo láti May 4 títí di May 15 ọdún tá a wà yìí. Ilẹ̀ Divine Grace tó wà ní Randa Abẹ́òkúta, ₦100,000. Divine Glory Kọ́bápẹ́, ₦250,000. Divine Favour tó wà ní Pàkùdí, ₦250,000. Ilẹ̀ Farmers Club tó wà fún àwọn àgbẹ̀, ìyẹn wà lọ́ba àti Ọbáfẹ́, ₦30,000 péré ni o. Kódà ẹgbẹ́ Fabdos Farmers Club ló máa roko, ló máa kọbè, ló máa kéré oko. Kẹ́yìn kàn máa gbélé pa. Tó bá wọlé rẹ tó lẹ́ẹ̀kan náà, wàá gba ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wàá tún gba AC alágbèéká tàbí fáànù alágbèéká gẹ́gẹ́ bí ẹ̀bùn. Tó bá ti san làjì nínú owó náà, wàá gba ilẹ̀, wàá dẹ̀ san owó tó kù láàrin oṣù 6. Kò tán síbẹ̀. Kitchen, Òkèléwó, Abẹ́òkúta. Telephone
702 5000 636.
Ló ní kó má kàn ra lẹ̀ ṣá, ìfọ̀kànbalẹ̀ kó rà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà.
Thank you.
Ẹ jẹ́ lójú àárọ̀ yìí.
Láìfọ̀ láìsí fi òlòlò fọ̀hún, ó yá, ìròyìn eléyìí tí mo já kókó ẹ̀ sí yín létí kó tó di pa lọ́rẹ̀ẹ́ polówó ọjà. Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn fún tẹ̀dọ̀ òun lẹ́yìn ń gbọ́. Ìkànnì ojúlówó ọmọlúwàbí lẹ ti ń gbọ́ Splash FM 106.7, òun nìkan ní ẹ̀ bẹ́ẹ̀ ṣé wọ́n.
Ketekete létí yìí tẹ̀ ń láìkí yìí wà ní láti máa wò wá kété lórí gidi akẹ́yìn ọkọ̀tọ̀ ṣà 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 kó di rẹ́rẹ́ mú lọ sójú Facebook kẹ́ wá tẹ Splash FM 10, Splash FM 1067 rékété ṣe ń wo mi quality ní apá tún rékété lẹ́tùn máa wo dòdò mídòmí ní apá sí mi láìfọ̀ tápè láìsí fi òlòlò wọn ní yìí wà lọ́jà kórí ọmọ tuntun ó wá. Òun ni àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ káàró òjíire bí ni wọ́n fi ọ̀rọ̀ eléyìí tó ń bẹ ńlẹ̀ lákòótá wàyí ni wọ́n fi ṣe. Wọ́n ní èrèdí pàtàkì rèé tí wọ́n fi pe gbogbo àwọn olùdíje pátápátá nínú ẹgbẹ́ òṣèlú APC láti díje dupò kan tàbí òmíì, ní pàtàkì jùlọ ipò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ẹ wá, ẹ jẹ́ àforíkorí ká sì forí okòó ṣọ̀ọ́dúnrún, wípé yóò sàn kí ẹnìkan nínú wa kó jámọ́ ipò ààrẹ lọ́wọ́ yàtọ̀ fún pé kí ẹnikẹ́ni nínú wa kó má rí ipò ààrẹ ọ̀hún dù ní ọdún 2023. Àtẹ̀jáde eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní, wọ́n ní lára àwọn àgbààgbà eléyìí tó léwájú níbi ìpàdé ọ̀hún tí wọ́n ní ẹ̀yin ọmọ wa yìí, ẹ máa bọ̀, ẹ jẹ́ àjọ dúnàdúrà, kájọ jókòó fọ̀rọ̀ jomitúrọ̀ ọ̀rọ̀ lórí bí gbogbo yín ti ṣe ń lórí lẹ́ka wípé èmi ni mo fẹ́ ṣàrẹ lọ́dún tó ń bọ̀, tàmẹ̀dù ló fẹ́ ṣàrẹ lọ́dún tó ń bọ̀, èmi ni mo káàtó, tàmẹ̀dù ò káàtó. Wọ́n ní lára àwọn àgbààgbà òun láti rí ẹni tó jẹ́ alága fìdíyẹ ń gbà kan rí fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Bísí Àkàndé. Yàtọ̀ fún bàbá Àkàndé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Wọ́n níṣẹ́ rí àwọn méjèèjì ló léwájú láti ṣẹ́wọ́ sí ẹni tí í ṣe Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí í ṣe gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ pé òun wà lára àwọn èèyàn kan gbòógì eléyìí tó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Yàtọ̀ fún Tinubu, ẹni tí í ṣe igbákejì ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, wọ́n ní wọ́n ti ṣẹ́wọ́ sí òun náà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, wọ́n ṣẹ́wọ́ sí òun náà. Yàtọ̀ fún eléyìí ńkọ́, ẹni tí í ṣe alákòóso fọ́rọ̀ abẹ́lélẹ̀ Nàìjíríà, Ràwúfù Arẹ́gbẹ́ṣọlá, gómìnà ń gbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ń bẹ́ńbẹ́ tòun tí àwọn èèyàn kọrin kọrin nílẹ̀ káàrọ̀ òjíire eléyìí tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé alágbára àwọn eléyìí tó wáyé ní ọjọ́ Ẹtì Friday tó kọjá lọ yìí. Dòdò mídòmí. Wọ́n ní ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀ sí ní fọ́jú kẹ́kẹ́ nígbà tí àwọn èèyàn kọrin kọrin nílẹ̀ káàrọ̀ òjíire bí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dé síbi ìpàdé ọ̀hún. Wọ́n ní ẹni tí í ṣe Jàgàbá òun ti dé, ó ti jókòó síbi ìpàdé ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, òun náà ti dé síbi ìpàdé ọ̀hún. Wọ́n ní àwọn èèyàn kọrin kọrin ti bẹ̀rẹ̀ sí ní dé síbi gbọ̀ngàn eléyìí tí ìpàdé alágbára ọ̀hún tó ti ń lọ lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n gbà tí alákòóso fún ọ̀rọ̀ wọn abẹ́lélẹ̀ Nàìjíríà tó tún jẹ́ gómìnà náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Rauf Arẹ́gbẹ́ṣọlá, tí òun dé síbi ìpàdé pàtàkì ọ̀hún, wọ́n ní bẹ̀ ló lọ sọ́dọ̀ bàbá Bísí Àkàndé, ó bà wọ́n lọ́wọ́, ó dọ̀bálẹ̀. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí gan, ó lọ sọ́dọ̀ bàbá Ọ̀ṣọ́bà, wọ́n ló dọ̀bálẹ̀ fún bàbá, ó kí wọn tán. Ó lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ó kíyùn náà tán. Wọ́n ní bẹ̀ ló ti wá bí Babájídé Sanwó-Olú pé, "Sanwó-Olú, níbo làga mi wà?" Wọ́n ní bẹ̀ ní Sanwó-Olú ti nàka sí ẹ̀gbẹ́ Gbóyèga Oyètọ́lá, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní bẹ̀ ní bàbá kí ló pè é, Àyìnlá, bàbá Ràmọ́nì.
Bàbá Kàbírù.
Bàbá Kàbírù Oje, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Arẹ́gbẹ́ṣọlá ní láyé òun ò lè jókòó sẹ́gbẹ̀ẹ́ Gbóyèga Oyètọ́lá tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní gbà tó tún yá, òun ni àwọn èèyàn bá nàwọ́ ni wọ́n nawọ́ sí Gbóyèga Oyètọ́lá, tòun tí àwọn èèyàn tó tún wà ń bẹ̀ ni wọ́n tún ń gbìyànjú láti bá Ràhúfù Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́. Wọ́n ní ẹni tí í ṣe alákòóso tòun ti ọ̀kan gbòógì lára àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàtàkì lọ akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Àbújá, èyí Oyèọlá Omiṣore, wọ́n ní òun náà lọ́wọ́ sí Gbóyèga Oyètọ́lá láti bà á lọ́wọ́. Wọ́n ní bẹ̀ ni ẹni tí í ṣe Arẹ́gbẹ́ṣọlá ó gbójú kúrò ńbẹ̀, kò bá Iyọ̀ọ́lá Omiṣore, kò bá á lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n nàka sí ibi tí Arẹ́gbẹ́ṣọlá jókòó sí gẹ́gẹ́ bí àyè tí wọ́n pèsè lẹ̀ fún níbi ìpàdé alágbára ọ̀hún. Arẹ́gbẹ́ṣọlá kọ̀ láti jókòó sẹ́gbẹ̀ẹ́ Gbóyèga Oyètọ́lá. Wọ́n ní gbà tí bàbá Bísí Àkàndé tó bá wọn dá sí ọ̀rọ̀ ọ̀hún títí títí títí, Arẹ́gbẹ́ṣọlá kọ̀, ó lóun ò jókòó sẹ́gbẹ̀ẹ́ Gbóyèga Oyètọ́lá, bẹ́ẹ̀ lòun ò ní bá Iyọ̀ọ́lá Omiṣore, òun ò ní bá a lọ́wọ́ níbi ìpàdé pàtàkì ọ̀hún. Ìwé ìròyìn Punch wa mú wa lọ sóko rántí wípé ṣe ìrántí ṣe ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé káwọ́ sáré náà yín létí wípé kí ló fa họ́wùhọ́wù láàrin Gbóyèga Oyètọ́lá, Iyọ̀ọ́lá Omiṣore àti Rauf Arẹ́gbẹ́ṣọlá lọ́wọ́lọ́wọ́ báyìí lákòótá wáyé. Wọ́n ní ohun tó fa họ́wùhọ́wù láàrin wọn ò ṣe látàrí wípé ẹni tí í ṣe Arẹ́gbẹ́ṣọlá, ó ní láyé òun ò fọwọ́ sí i kí Gbóyèga Oyètọ́lá tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀ṣun kó tún ṣe gómìnà lẹ́ẹ̀kan sí i ní ìpínlẹ̀ ọ̀hún, torí pé Bísí Àkàndé òun lòun fẹ́ kó di gómìnà, ìyún Bísíkè, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n nílẹ̀ igan ló dá ọ̀họ́ wúlẹ̀ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní rògbòdò nínú ètò ìdìbò gbogbo eléyìí tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, bàbá Bísí Àkàndé, eléyìí tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, sọ̀rọ̀ níbi tó ti ṣe lálàyé èrèdí pàtàkì eléyìí tí àwọn fi pe ìpàdé yìí, òun ló dá lórí pé kí ìrẹ́pọ̀ kó wà láàrin gbogbo àwọn tó ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, wípé torí yóò sàn kí ipò ààrẹ kó jámọ́ ẹnìkan lọ́wọ́ nínú gbogbo àwọn olùdíje ọ̀hún.
Jàtọ̀ fún pé kó má jámọ́ ẹnìkankan lọ́wọ́ nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Bàbá Bísí Àkàndé sọ̀rọ̀, Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà sọ̀rọ̀, àwọn èèyàn kọrin-kọrin ńlẹ̀ káàró òjíire bí wọ́n pẹ̀tù sí wọn ná pé ẹ fi pẹ̀lẹ́kùtù ká ẹ fi polongo ìbò, ẹ fi tìfẹ́ tòun ti ìṣọ̀kan ká ẹ fi bára yín gbé kí ipò ààrẹ kó má bàa jámọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́. Punch ló fi ìròyìn ẹ lélẹ̀.
Well, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí lórí ti ìyanṣẹ́lódì àjọ ASUU ni o. Àwọn akẹ́kọ̀ọ́ òun náà ni wọ́n ti ń pera wọn jọ báyìí fún ìwọ́de kan eléyìí tó máa ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Imo àti àwọn ìpínlẹ̀ míì. Gẹ́gẹ́ bá ti ní ìròyìn ẹ̀ka, àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pera wọn jọ báyìí láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkó, ìlú Ìlọrin, ìpínlẹ̀ Imo àti àwọn ibì kan láti lè jẹ́ pé wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìyanṣẹ́lódì àjọ ASUU eléyìí tó ń lọ lọ́wọ́ lákòókò tá a wà yìí. Ìwé ìròyìn The Nation òun náà ni wọ́n rí gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti fi ẹnu kò pé láwọn ojú òpópónà àwọn ìlú gbogbo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà òun làwọn máa fọ́ká sí láti lè jẹ́ pé ìyanṣẹ́lódì àjọ ASUU tó ti pé oṣù 3 báyìí ipò wọ́n tètè fi òpin sí i. Gẹ́gẹ́ bá a ti rí inú àwọn ìwé ìléwọ́ eléyìí tó lọ káàkiri táwọn ìwé ìròyìn The Nation eléyìí tí wọ́n rí gbà, ibẹ̀ náà ni wọ́n ti sọ o wípé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó wọ́n máa péjọ ìyẹn sí ojú òpópónà kan tó wà ní Yàbá láàárọ̀ yìí ni o, ní nǹkan bí aago 8 láàárọ̀ yìí òun náà ni wọ́n máa péjọ síbẹ̀. Ní ìpínlẹ̀ Kwara, ìlú Ìlọrin ni wọ́n ti máa péjọ o sí ọ̀nà ẹnu ọ̀nà àbáwọlé ilé ẹ̀kọ́ fásitì tìlú Ìlọrin, ìyẹn lọ́la òun ni wọ́n máa péjọ síbẹ̀ láti bẹ̀rẹ̀ ìwọ́de wọn. Nípínlẹ̀ Imo, ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Imo, IMSU, ibẹ̀ gan ni wọ́n máa péjọ sí ní ọjọ́rú ọjọ́ Wednesday láti jẹ́ pé wọ́n ṣe ìwọ́de yìí. Àwọn agbọ́ pé lójú òpó ayélujára gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n máa ń sopọ̀ fi pè fún ìgbésẹ̀ òun náà ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ o #EndASUUStrike, #FG EndASUUStrikeNow òun náà ló gbòde kan ní gbogbo ibi tí wọ́n kọ́ sí káàkiri. Lọ́sẹ̀ tó kọjá, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Èdó tó jẹ́ ti fásitì ibẹ̀ nílùú Benin àwọn ṣe tiwọn, Ambrose Alli University ní Ekpoma àwọn ṣe tiwọn, ilé ẹ̀kọ́ gbogbo ṣe ìjọba àpapọ̀ tó wà ní Auchi àwọn náà ṣe ìwọ́de tiwọn o. Àwọn akẹ́kọ̀ọ́ wọn ní ó tó àkókò ká bọ́ síta ká sọ fún wọn pé ilé ti sú wa. Ó wà inú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n sáré ka kókóró yìí sí yín létí láti inú ìwé ìròyìn Daily Post tó jáde fótò ní ká wá lọ rèé polówó ọjà. Wọ́n ní àjọ SERAP lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n làwọn ti ṣetán láti bá ààrẹ Muhammadu Buhari mú nǹkan lẹ̀ látàrí ìgbésẹ̀ ilé tí wọ́n gbé pé kí wọ́n tú Joshua Dariye àti ẹni tí í ṣe gómìnà ń gbà kan rí ní ìpínlẹ̀ Taraba, Jolly Nyame, wípé kí wọ́n tú lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n kan máa lọ láyọ̀ àti àlàáfíà. SERAP ní láyé kò jọ, àfi ká gbalẹ̀ ẹjọ́ lọ. Bó o lẹ́sẹ̀ lè ní kí wọ́n tú àwọn ọ̀daràn eléyìí tó kọ́wọ́ lómi bíi kàlùkàlù kí wọ́n tú wọ́n lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn Daily Post. À ń padà bọ̀, a fẹ́ polówó ọjà. Ògúnníyì Fíkítọ̀ ọwọ́ rẹ̀ dà lórí kọ́nsọ́nà já polówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Admonlinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwọ nílé ojúdẹrẹ́. Ilé ìtajà Admonlinks lágbádé fún tó bá jẹ́ ti kàtà fóònù. Ó kọjá àfẹnusọ. Admonlinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mọ̀túnmùwà. Ìwà pẹ̀lẹ́ àti bẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá bí olówó péréte àbí gọbọi tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù wà bákan náà. Èyí ò wá kàmàmà. Gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admonlinks wà ládojúkọ Glo office lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkè Ìléwó, Abẹ́òkúta. Admonlinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní 4 opposite Ìbògun, Ìyànà Kúkà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Fún àlàyé, 08068824971. Admonlinks, ojúlówó pọ́nbélé.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀ abisuyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù tá a wà yìí làǹfààní yóò parí.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
Eh, what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Ìmọ̀ ẹ̀rọ ń tẹ̀síwájú láti mú kí wọn náà lè máa gbélé pawó ni. Èyí ni àǹfààní tí iléeṣẹ́ Proxy Global System gbé wá fún ọ. Pàápàá jùlọ àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama. Pre ICT training rẹ̀ o. Tètè máa bọ̀. Kó jàǹfààní nínú àwọn course bíi desktop publishing, computer engineering, kó o kọ́ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe, web design and development, AutoCAD 2D and 3D, Python for web and software development, networking, graphics design. Ẹ sì kúkú mọ̀ pé iléeṣẹ́ Proxy Global Systems ń ta kọ̀ǹpútà, computer accessory àti fóònù lóríṣiríṣi tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Proxy Global System mọ̀ọ́mọ̀ gbé àǹfààní yìí wá ní o. Ẹ̀yin kọ́bà, ẹ̀yin student, àtẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ẹ tètè máa bọ̀ ní Proxy Global System. Kẹ́ ẹ wá kọ́ṣẹ́mọṣẹ́ ní head office wọn tó wà ní 97 Ìjẹ̀jà Road, lẹ́gbẹ̀ẹ́ Mao Petrol Station, Ìjẹ̀jà, Abẹ́òkúta. Bákan náà ní study center wọn wà ní Panṣẹ́kẹ́ ní 19 Prestige Plaza, lẹ́gbẹ̀ẹ́ Ìdẹ́ra Pharmacy, Oníkókò. Ẹ máa pe Proxy Global System sórí 08039209990. Ẹ sì tún lè pè wọ́n fún solar inverter, bẹ́ẹ̀ fẹ́ install CCTV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Proxy Global System, àgbà ọ̀jẹ̀ onímọ̀ ẹ̀rọ tó ń sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìjìnlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Ṣé ebi lèyí ni àbó oorun?
Àti ẹ̀mọ́ tó jẹ́ ní méjèèjì ọjà rẹ̀.
Lọ́jọ́ mọ́ìdè, torí Ọlọ́run, mọ́ìdè olóyin.
Oúnjẹ àárọ̀ tí tó jẹ náà.
Òun ló wá yán tó báyìí.
Oúnjẹ àárọ̀ tó jẹ oúnjẹ àárọ̀.
Lẹ́yìn iṣẹ́ ni kókó ṣiṣẹ́ náà jọ. Láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ̀hún, ó yá, ìròyìn tí mo já kókó ẹ̀sẹ̀ yín létí kó tó di pa lọ́rẹ̀ẹ́ polówó ọjà mọ́ ní àjọ SERAP bínú tán. Wọ́n ní àwọn ti ṣetán láti bá ààrẹ Muhammadu Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, mú nǹkan lẹ̀ látàrí àṣẹ eléyìí tí àwọn ṣàpèjúwe gẹ́gẹ́ bí àṣẹ lẹ́sìn mìíràn wípé kí ọgbà ẹ̀wọ̀n kí wọ́n tú gómìnà ní ìgbà kan rí ní ìpínlẹ̀ Plateau, Joshua Dariye, àti gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Taraba, Jolly Nyame, pé kí ọgbà ẹ̀wọ̀n kó tú wọn lẹ̀, kí àwọn méjèèjì kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ ẹni tí ṣe akọ̀wé pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà fún àjọ SERAP, níbi tó ti ṣe lọ́làyé pé irúfẹ́ ìgbésẹ̀ eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó gbé yìí, òun ló máa jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ jọjọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì eléyìí tí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tòun ti ìṣèjọba àwarawa tí òfin ní ní ìtumọ̀ kankan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyí o. Àjọ SERAP mú wa lọ sóko rántí onítẹ̀yìn bá rántí kọ́ iṣẹ́ ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé, káwọn sáré náà yín létí wípé ṣe rí ẹni tí ń ṣe gómìnà nígbà kan ní nípínlẹ̀ Plateau yìí tó ń pè ní Joshua Dariye, tòun ti ẹ olùkú rẹ̀ eléyìí tí ṣe gómìnà nígbà kan ní nípínlẹ̀ Taraba, Jolly Nyame. Wọ́n ní ṣèbí àwọn méjèèjì òun ni àjọ EFCC, ìyún àjọ ìjọba Nàìjíríà tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà kẹ́ẹ̀tọ́ ọrọ̀ ajé ńlẹ̀ Nàìjíríà, ni wọ́n rí dájú pé nígbà tí wọ́n wà lẹ́ka ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí gómìnà láti ọdún 1999 títí di ọdún 2007, níṣe ni àwọn méjèèjì wọ́n níṣẹ́ rí Joshua Dariye ń tiẹ̀, owó tó tó bílíọ̀nù lọ́nà kan náírà ó lé 24 abatẹ, ₦1.16 billion, òun ni Joshua Dariye òun ló gbọ́ ń pàkọ́ lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀ nígbà tó fi jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní ṣùgbọ́n ṣe rí gómìnà ńgbà kan rí ní ìpínlẹ̀ Taraba, Jolly Nyame, eléyìí tí Buhari tún ní kí wọ́n fi ilẹ̀, EFCC ní òun náà kówó jẹ, owó tó tó bílíọ̀nù lọ́nà kan náírà ó lé 6, òun ní owó tí gómìnà ìpínlẹ̀ Taraba ń gbà kan rí ọ̀hún tó ń kó jẹ, ₦1.6 billion, òun nìyí òun kó jẹ ńbẹ̀. Wọ́n ní látìgbà náà ní ọgbà ẹ̀wọ̀n náà ti sá wọn mọ́ gbẹga ìpín ẹ̀yìn jẹ̀bi ẹ̀sùn kíkó wọ ìlú mi bíi kálókáló. Ṣùgbọ́n ṣe ni ààrẹ Muhammadu Buhari gbé ìgbésẹ̀ láti tú àwọn méjèèjì lẹ̀ láyọ̀ àti àlàáfíà tòun ti àwọn èèyàn míì. Àjọ SERAP ti wá ní ṣe rí irúfẹ́ ìgbésẹ̀ tí Buhari gbé yìí, àwọn tí àwọn jẹ́ àjọ SERAP.
Ńlẹ̀ Nàìjíríà tí àwọn ń rí sí ìdájọ́ òdodo, àwọn ti ṣetán láti bá Buhari mú nǹkan lẹ́ o, torí pé ilé ẹjọ́ gbọ́dọ̀ ṣetán láti ṣe àtúngbéyẹ̀wò ẹ̀sùn eléyìí tí àjọ EFCC tó fi kan àwọn méjèèjì kó tó di pé Buhari tún wá ní kí wọ́n tú wọ́n lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tí wọ́n ń fojú winá ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n tán. Ìwé ìròyìn Punch tòun ti ìwé ìròyìn Daily Post ló fi lélẹ̀.
Ẹ jẹ́ kí n lọ sójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí. Alága àjọ elétò ìdìbò lẹ́wà ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ń lọ nígboro, ipò ṣeéṣe kóun náà kó gba fọ́ọ̀mù láti díje dupò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Gẹ́gẹ́ bá a ti ní ìròyìn ẹ̀ka, alájọ àjọ elétò ìdìbò tó wọ́n ní òmìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, Ọ̀mọ̀wé Yakubu Mahmood, òun náà ló ti sọ pé irọ́ ni ìròyìn kan o wípé òun ń gbèrò láti lọ gba fọ́ọ̀mù ìdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ní 100 mílíọ̀nù náírà, kóun lè di ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Inú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Rotimi Yékànmí tó fi síta, Yakubu ó ní àwọn èèyàn tí wọ́n gbé ìròyìn ọ̀hún, irọ́ pátá náà ni wọ́n gbé jáde o, torí pé òun alámòjútó fún ètò ìdìbò lòun, òun ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn kópa níbi ètò ìdìbò. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àwọn àjọ kan eléyìí tó jẹ́ àjọ tí ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, òun náà ni wọ́n ti sọ pé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ báyìí pẹ̀lẹ́gbẹ́ òṣèlú APC kò ní yà wọ́n lẹ́nu o bí alága àjọ elétò ìdìbò tó bá kó 100 mílíọ̀nù náírà tó lọ fi gba ìwé ìbéèrè àyè láti díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, torí pé ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́sí àgbà ilẹ̀ wa, Godwin Emefiele, àwọn kan ni wọ́n sọ pé ó gba fọ́ọ̀mù fóun náà tó fi lọ díje. Wọ́n láwọn olóṣèlú Nàìjíríà wọn ò lójútì, ẹ ò rí wọn báyìí. Ìgbà tó ń wá sọ̀rọ̀, Yakubu ó ní ẹ wò ó, ọ̀rọ̀ ò lè lọ bẹ́ẹ̀, torí pé mi alámòjútó ni mí, ipe kí n ṣe alámòjútó ètò òdìbò, mi ò gbọ́dọ̀ bá wọn díje mbẹ̀, ẹ gbójú kúrò mbẹ̀, irú rẹ̀ ò lè ṣẹlẹ̀. Bákan náà, lójú ìwé kẹjọ ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, àwọn ẹgbẹ́ kan tí wọ́n kó owó jọ tí wọ́n gba fọ́ọ̀mù fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀, Akínwùmí Adésínà, ó dàbí pọ́rọ̀ ti dọ̀rọ̀ gbèsè lákòókò tá a wà yìí o, torí pé ẹni tí wọ́n gba fọ́ọ̀mù fún wọn ò mọ̀ bí wọ́n ti máa rí. Gẹ́gẹ́ bí ìròyìn bó ti kà á, àgbọ́ pé àwọn ẹgbẹ́ kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n lọ kó 100 mílíọ̀nù náírà, ₦100 million, tí wọ́n lọ fi ra fọ́ọ̀mù fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́sí àgbà nílẹ̀ adúláwọ̀, Akínwùmí Adésínà, àgbọ́ pé wọ́n gba fọ́ọ̀mù tán, ó wá kú bí wọ́n ṣe máa rí Adésínà. Wọ́n ti wá ń pariwo síta o ìpè ẹ dákun, tẹ́ ẹ bá bá wa rí Akínwùmí Adésínà, ẹ bá wa pè é o, àwa fọ́ọ̀mù rẹ̀ wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n títí di àkókò yìí, ẹni wọ́n ra fọ́ọ̀mù fún wọn ò rí débi tí wọ́n máa gbé fọ́ọ̀mù lé lọ́wọ́. Ó wà lójú ìwé kẹjọ ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ṣé wọn ò jọ jókòó sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí wọ́n tó ra fọ́ọ̀mù?
Wọn làwọn kàn rò pé ó tọ́ láti di ààrẹ Nàìjíríà, wọ́n bá lọ ra fọ́ọ̀mù láì bá sọ̀rọ̀. Wọ́n ra fọ́ọ̀mù tán, nọ́mbà rẹ̀ ò lọ. Wọ́n ò rí pé 100 million.
Jésù. Tó ọ̀dà ẹgbẹ́ kókòrò yìí kó tó di pa wá sódò ẹ̀yìn ara lé, wọ́n ní ọ̀kan gbòógì lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nígbà kan rí, ọmọ ìlú Ògùtà ni wọ́n ní òun náà ti fìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rí, Sẹ́nitọ̀ Francis Atu Nzeribe.
Arthur Nzeribe.
Nzeribe, wọ́n ní Nzeribe ti jọ́lọ̀ nípè o, ẹni ọdún 83, 83 years, òun ni ọjọ́ orí ẹ̀ kó tó di pé bàbá jọ́lọ̀ nípè lánàá. Lọ́dún 1999 sí ọdún 2007, òun ló fi jẹ́ sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Kọ́lọ̀n kó bá wa tẹ́ Sẹ́nitọ̀ Arthur Nzeribe, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o.
07044001067, 08174441067, 07050501067. Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́mọ àfin ṣe.
Àmín.
Mo káyìn lẹ́gbàá àwọn ẹ̀dẹ̀gbẹ̀rún ta pọ́lítì.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ni Yusufu Ọlálẹ́yẹ Ẹ̀dẹ̀yà Sufan kájọ tábàlì. Nígbà bàbá tó ń jáde nípò ààrẹ lẹ́dọ̀.
Ẹ ṣeun. Lójú òpó Facebook àwọn èèyàn pọ̀, àbẹ́nìkan ti wọlé ń bẹ̀ ni. Hello.
Ẹ máa káàárọ̀ o.
Ẹ káàárọ̀
sà.
Mo kí Mr. Kọ́lítì, mo kí Àyìnlẹ́ gbà òní ìbàjẹ́ fún sáàṣì òní jóná o.
Àmín, àmín, àmín.
Orúkọ tèmi ni Àfa Àsàmọ́dì Jogun mi láti Àrẹ́gbà. Tẹ̀rí tí àjọ SERAP kan ṣe yìí, ó dáa bẹ́ẹ̀. Àwọn ìjọba ní ọ̀sán sọ pé àwọn foríjì wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé ìjọba ó ba lórí gbogbo nǹkan. Àwọn tó yẹ máa àwọn tó máa foríjì ó sì kù náà o. Ṣùgbọ́n bá bá ti mólè lè sílé tá a fẹ́ kó jábọ́, ká má tíjà, ká má tijú bàbẹ́ o, kó dàbọ̀.
Ọ̀dà lójú òpó Facebook àwọn èèyàn tó ń gbóṣùbà kárí fúnkànnì ojúlówó ọmọlúàbí pọ̀: Ọlọ́nàdé Mọ̀dínàt, Abdulrakib Muhammadu Rabiu, Tìjàní Adémàjẹ Adékúnlé Don Rọ́fì tó sanitary Akínọlá Olúwarántìmí, àwọn ní ẹ̀kú ojúmọ̀ ẹ̀yìn atọ́kùn ètò. Wọ́n ní àwọn kan fẹ́ rọ àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti jọ̀wọ́ jàre bá wa wá kọ́ńtìtì wá ọ̀nà àbáyọ sí ìdúnadúrà lórí owó tí ASUU fẹ́ gbà, wípé ó yẹ kí wọ́n tètè wọ́nà àbáyọ sí o torí ọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ń bẹ ńlé. Wọ́n ní ìdúnadúrà láì kìí ṣe atarodo tàbí àlùbọ́sà tàbí tó ọ̀dà. Ọlọ́run á ṣàánú wa. Sanitarian ló sọ yẹn o lójú òpó Facebook o. Hello, ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀ o, Mr. Quality.
Ẹ káàárọ̀ sà.
Àwọn kí ààrẹ àyìnlẹ́gbà náà kò ní bàjẹ́ fún yín lágbára lọ, iléeṣẹ́ Splash ò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Orúkọ mi ni Táyé Tápà, mò ń pè láti ìlú Ṣàjẹ́ ní Abẹ́òkúta ń bí. Eléyìí tí mo fẹ́ sọ sí nípa àwọn tí wọ́n dáríjì àwọn gómìnà méjì tán kó ará ìlú jẹ owó wa tán kó jẹ tán tún wá dáríjì wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Owó tán kó yẹn ti pọ̀ ju kán tẹ̀ kọ́kọ́ gba gbogbo property wọn kọ́ wá táná. Tó máa ti gbà kán wá sọ sẹ́wọ̀n gbére wo ní ìdáríjì kó dà. Ẹlòmíì tó bá wọn wọ àyàn á tún wúrú ẹ̀ pé ìgbẹ́yìn yẹn náà wọ́n máa dáríjì òun ni. Ìgbà gbàládùn alágbálọ̀ Nàìjíríà ò ní bàjẹ́ o. Ẹ ṣé púpọ̀ o.
Thank you, thank you. Lójú òpó Facebook, Fèyí Ṣètàn Abọ́sẹ̀dé tóun ti bẹ́ẹ̀ ṣe ń kọ orúkọ yìí tó Richmond Àtàndá, Ọlọ́run ní Sọlá Àkànkẹ́, Dennis Anthony Taorede Balógun, Prince Akànní Kẹ́hìndé tòun ti Yẹ́misí Ọláwálé. Àwọn èèyàn tí mo dákọ̀ yìí, Àyìnlá Abíọ́dún, Olúwatósìn, Olúwafikọ́lámi Ọpẹ́yẹmí, wọ́n máa ń gbóṣùbà káre fúnkànnì ojúlówó ọmọlúwàbí ni. Hello.
Hello, ẹ káàárọ̀, ká máa lọ.
Àlàyé mi ti ń juwọ́ bélébélé.
Ẹja máa lọ. Ẹ ṣé o ti gbọ́ nípa fíìmù tó jáde lágbo òṣèlú?
Fíìmù èwo?
Ìdààmú Àfọ̀bàjẹ́.
Ah!
Wọ́n ní tuntun ni Ó máa jáde o.
Ta ló gbé e jáde? Ṣé Brísìn ló gbé e jáde?
Iléeṣẹ́ Quality. Àyìnlá ẹ̀kọ́ Mr. Jẹ́wọ̀n sí títí.
Àkòmọ́yìn ará àtàkè ọmọ ńlẹ̀ ọjọ́ ẹjẹ́ á lọ. Ìpàdé mi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ láago 5:30 títí dago 6:30 tá lálejò wa náà. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń tẹ̀lé wa, ẹ ti mà lejò. Ẹ jẹ́ àpàdé títí ìrọ̀lẹ́ ọ̀hún. Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, International Radio Khalifa. Thank you, thank you, thank you.